Is the training portal. So mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí, ṣùgbọ́n òyìnbó lèmi máa fi bẹ̀rẹ̀ ná. Yes, I want to sincerely welcome everyone that is joining us on this training today. If you are opportune to be on this platform this moment, I want to say a big congratulations to you. We are here to put through to you that which you have long been looking for. A lot of people have always been in my DM. Please treat palm oil processing, treat palm oil cultivation. But I've always like, we don't have anyone on ground to teach it because this platform, Business Training Hub, anchored by Yinka Oremade, is a platform that is meant to take any business owner that wants to go from ground zero to a height or goal that you have actually prepared for yourself. I don't know what your goal is, but this is an hands-free business you can do while still working, or you can also plan towards your retirement. I say while still working, if you have someone that can help you manage it. And that is the core reason why we are here. And you have to even start while still working because you need to put everything in place towards your retirement. I am very sure cultivation of palm kernel will take some number of years, which Mr. Lamidi is going to be sharing with us today. So we have our trainer, Mr. Aliu Lamidi, and I'm going to be sharing a little about his story. This is a great man that have a large number of experience in palm oil, palm kernel cultivation and palm oil processing. Yes, he's an agricultural engineer. Wow. And he's a specialist in oil seed production, which is oil palm and coconut. He has 20 good years of proven experience in palm oil production and transformation of nuts into red oil. This is a huge one. This is a man I knew in palm oil business. And the short period I have known him, I have seen him to be a responsible man that one can really trust with anything. Yes, and working with him for that short period has given me the grace to be able to have a better understanding of a whole lot of things around this business. Olayinka Oremade is my name, and my platform was created in 2019 to give the message of how to get a business started and well rooted. Because when I started my own business 20 years ago, I had it a bit rough because no one was there to put me through on what is required to be able to take a business to the next level. So what we share on our platform is the secret clues. The secret clues to every business is very, very important. So we are here to treat palm kernel cultivation and business plan towards your retirement and the processing of palm oil. We are not going to be treating everything today because of our time. We are treating just very few topics, and our trainer today is from Cotonou. He's not a Nigerian, and I have known him. I've been to his house. I know him to the roots. And that is why I feel somebody that is really bet into this business, 20 years experience is not a joke. Those are the type of people we really want to roll with so that they can share their word of knowledge and experience with people. It's not enough to read something on the internet. What matters is the practical experience. If I can tell you that in egg business, if I tell you the secret clues, just merely seeing egg on the table, maybe in a marketplace, and you feel you want to go and buy and start selling. Look, there is more to that than just buying and selling. And that is why we have decided to put together this training to help a lot of people that never want to get their fingers burnt. Yes, because the first 2 years of every business needs mentorship. So who can do this business? I know you will ask me, anyone can do the business. What matters is working towards your retirement. If you are still a working class or you are an entrepreneur in one business or the other right now, and you are looking at how can I also get another means of making money, or you are even a retiree, you don't have anything doing. This is a passive income business. Yes, I will tell you, and I'm sure Mr. Lamidi will be giving us more insight into all this as we go along. It's a passive income business, so it cuts across all boards. And I'll be teaching you how you as a working class can get started with the business. You as an entrepreneur, yes, you can also get started, but don't leave the one you are doing. That is me. I will tell you the truth. Don't leave the one you are doing.
I have gotten my fingers burnt through this, and I will tell anyone I come across, build the two pari passu and see how it runs before you put the whole of your life into a new business. So I'll be calling in our trainer right now, Mr. Lamidi, who is from Cotonou with 20 years experience in the field of palm kernel cultivation and palm oil processing. And you can see he also treats palm kernel oil production. So we have a very big person in the house to take us through this journey. So the topic to treat, and we are taking them one by one, and I'll be asking him as a question. What we are going to be treating today, I'll be asking him as a question. So you'll be answering and we'll be rolling with the question as we go. So how to make palm tree cultivation and palm kernel processing into palm oil as a means of retirement, which is a passive income business. So I'll be asking you now, sir, what is the economic importance of palm kernel cultivation processing? Yes, what do I mean? What do I mean by what is the economic importance? The economic importance in essence that why do anyone needs to actually go into this business? Because so many people will always want to know, hey, why do I need? Kí ló dé tí mo ṣe máa ṣe okòwò yìí? Ṣé okòwò náà ló dáa tó yẹn? Ṣé okòwò epo yìí làwọn èèyàn ń jẹ tó yẹn? Ẹ jọ̀ọ́, ẹ lè là wá lọ́yẹ̀ lórí ẹ̀ wípé okay o, ìdí tí ẹ ṣe nílò láti ṣe iṣẹ́ yìí rèé nítorí wípé iṣẹ́ yìí dára. Ṣùgbọ́n topic tá a fẹ́ treat lénìí, help us to treat it as we are calling the questions. Don't go outside the questions because of our time. So the floor is yours right now, sir.
Ẹ káàsán o, olóòtú.
Ẹ káàsán, sir. Inú wa
Ẹ kú déédéé ìwòyí. Bí tínú yín ṣe dùn bẹ́ẹ̀ náà nínú títí èmi náà dùn tí mo ń darapọ̀ mọ́ yín láti lè bá yín sọ̀rọ̀ lónìí lérí báwo ni a ṣe lè gbin ọ̀pẹ sí, bí a sì ti lè transform ẹ̀ ṣe kíní ẹyin kó di epo àti kí ni èrè inú ẹ̀ tí a lè rí tí a bá ṣe irú business báyìí.
Ẹ ṣé, sir. Bẹ́ẹ̀ni. So ohun tí ẹ fẹ́ kọ́kọ́ ṣe ni wípé kí ni ìdí tí ẹ ṣe lérò wípé business yìí tọ́ sọ́nà fáwọn èèyàn láti ṣe?
Ẹ ṣé gan.
Kí ni
Ok, ẹ ṣeun. Àkọ́kọ́ náà tí kọ́kọ́ fi yé oníkálukú wa òun ni kíni ẹni tí ó ní igi ọ̀pẹ, gbogbo ohun tó wà lára igi ọ̀pẹ látòkè délẹ̀, kò sí nǹkan kan tí a lè gbé jùnù tí kò ṣe ohun tí kò wúlò. Èyàn jẹ́ pé kìkìdá eré ẹ̀ látòkè tí délẹ̀, owó ni. Ohun àkọ́kọ́ náà láti lè fi hàn pé kí ni business yẹn, ohun tó dáa ní náà, torí kí ni bàbá ní nǹkan tí kò sí nǹkan kan tá a lè gbé jùnù nínú ẹ̀, ohun tó wúlò gidi gan ni. Èkejì òun ní pé kí ni ẹni tó bá ṣe business yìí báyìí, ó ṣe business yìí láì fún àti lè rí àǹfààní gidi gan ni. Àkọ́kọ́ àǹfààní ni pé kí ni mo jẹ́ ọ̀dọ́, mo ṣe irú business báyìí, bí mo bá dàgbà tí mo bá dógbó, mo lè fàyà ọwọ́ kan àyà pé kí ni jíjẹ mímu tí kò ní sí problem fún mi, àṣírí mi ò ní tú. Bí n bá ní ìnáwó kan tí mo bá fẹ́ ṣe lérí ọmọ, lérí aya, lérí ẹbí, lérí ọ̀tún òsì, mo lè rí i tí kò ní sí wàhálà níbẹ̀, nítorí ó jẹ́ business tó ní ìfọ̀kànbalẹ̀. Ẹni business kan tó yẹ pé sọ̀rọ̀ ni pé ẹni tó bá gbìn ló jẹ jẹjẹ títí ló fi lẹ̀ fọ́mọ ni. Tí àwọn ọmọ gangan báwọn náà bá tún gbọ́n, àwọn náà tún máa jẹun, táwọn ọmọdé ọmọ máa jẹun níbẹ̀, òun ni business ọ̀pẹ.
Ìyẹn náà pè ní passive income business.
Èkejì òun ní pé kí ni ó jẹ́ business kan tó yẹ pé bí èèyàn bá gbin ọ̀pẹ, bí kò wú kó ṣe wàhálà láti lè máa fi sọ́ di epo, ó ti lè máa ta ẹyìn yẹn bó bá ṣe wù ú fáwọn èèyàn, àwọn máa lọ fi ṣepo. Bẹ́ẹ̀ náà sì ni bó bá gbé e débì kan, bá go ẹ bá lù tó ní gbèsè ibi tó dàgbà dé yìí, ó tó mi, mo fẹ́ sinmi, kò ju pé kí ni kó pè àwọn ẹni tí ń ṣe ẹmu, àwọn ò wá, wọ́n hù ú sílẹ̀, wọ́n sì bẹ ọ̀gọ́ kàbíbáwò là ń pè gbà ní inú ẹ̀ tí wọ́n tún ta fáwọn èèyàn tí wọ́n tún máa gbádùn ní ibẹ̀ yẹn. Bí ò sì wù ú kó ṣe síbẹ̀, ó tún gbé ọ̀pẹ yẹn gan, igi ẹ̀ gangan, wọ́n lè là á kí wọ́n fi ṣe igi tí wọ́n fi kọ́lé. Èyí jẹ́ pé sọ̀rọ̀ ni pé àti lè rí èrè profit lérí ẹ̀ yẹn, ó di tí ó pọ̀ gidi gan tí kò ṣe ń kà tán. Àkọ́kọ́ náà, ohun tí ń sọ lérí business sí, tí èèyàn bá wá gbé owó tí ó dá sínú business yẹn, Tó fi ṣiṣẹ́ ká jẹ́ pé kí ni, èmi ò fẹ́ gbin ọ̀pẹ, èmi fẹ́ máa ra epo ni. Àǹfààní tó wà nínú ẹ̀ gidi gan, torí kí ni, tí ó bá ra epo lásìkò tí ó bá wọ́n, tó bá owó ẹ̀ bá lọ sílẹ̀, ó sì gbé síbẹ̀ lẹ́tọ́jú ẹ̀, básìkò bá dé, bó bá di wíwọ́n, ó tún tà á, ó tún fi rí owó. Bí ó ṣe jẹ́ nìyẹn fún business yẹn.
Ẹ ṣé gan ni, Mr. Lamidi, fún ìtọ́ni yẹn. Òun náà ló bí business palm oil trading tá a tún ṣe náà, torí ìyẹn ṣe mọ̀, gbogbo ọdọọdún ni mo máa ń wá síbẹ̀ yẹn. Bá a ṣe mọra náà nìyẹn, tá a wá ń ra epo fún àwọn èèyàn wa tó fẹ́ láti ṣe irú okòwò yẹn. So ẹ ṣé gan nípa ìtọ́ni yẹn nípa economic importance of palm kernel and palm oil. So now, ẹ jẹ́ ká lọ sí orí question ìkejì tó ní wọ́n ní, "What is the cultivation condition?" Báwo ni ètò gbígbìn, ọdún mélòó ló lè gbà wá? Mo fẹ́ kẹ́ bá wa yànnàná eléyìí dáradára, torí ọ̀pọ̀ àwọn ènìyàn wa ló fẹ́ mọ̀, torí ẹ̀kọ́ yìí bí ọ̀fẹ́ ló fẹ́ ló jẹ́, ṣùgbọ́n a fẹ́ káwọn ènìyàn kan ní ìṣíníyè tó jiná pé tán bá kúrò nínú ẹ̀kọ́ yìí lénìí, inú wọn máa dùn pé àwọn tiẹ̀ wá sí inú ẹ̀kọ́ yìí, àbí kò yé sà? Tán bá dẹ̀ ti ṣe tán pé okay o, ah, nǹkan táwọn gbọ́ lénìí yìí ó dùn mọ́ wọn nínú gan o, ṣé bàbá lè continue pẹ̀lú wa? Ṣó lè bá wa máa ṣe atọ́ni wa? Torí ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀, ìtọ́ni ó ṣe pàtàkì nínú ohun gbogbo. Téèyàn bá rí ẹni tó múyàn lọ́wọ́, tó ń fi ọ̀nà hàn yàn, so nǹkan ńlá ni. And kò sí ọgbọ́n pé ẹni tó bá fẹ́ ṣe dáadáa nínú okòwò kó má gba process báyẹn láti wá ẹni tó lè máa ṣe ìtọ́ni ẹ̀ nínú iṣẹ́ tó bá fẹ́ kọ́. So inú mi dùn pé ẹ wà níbí. Mo fẹ́ kẹ́ yànnàná eléyìí dáadáa. Àwọn nǹkan tó kù tá a fẹ́ bá wọn sọ, tó jẹ́ ìjìnlẹ̀, tó jẹ́ fídíò, tó jẹ́ gbogbo nǹkan tó máa jẹ́ kí wọ́n ní full details about the business, ìyẹn a máa máa fún wọn níyẹn later tí wọ́n bá ti darapọ̀ mọ́ wa láti túbọ̀ kọ́ ẹ̀kọ́ yẹn, torí mo mọ̀ wípé ẹnìkan ò lè fẹ́ ṣe palm tree cultivation ní ìsìn kó ní, "Hello sir, mo fẹ́ kẹ́ ẹ wá o," àbí "Mo fẹ́ kẹ́ ẹ tọ́ mi sọ́nà o." Á ṣáà ní bó ṣe máa gbé yín dìde láti jẹ́ kẹ́ ẹ wá. So gbogbo yẹn náà àǹfààní ni lọ́jọ́ iwájú. So mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí àwọn ènìyàn wa níbí lénìí kí wọ́n ní very good benefit of this free training tí wọ́n wá join. So ẹ jẹ́ fún wa ní what is the cultivation condition, báwo ni wọ́n ṣe ń gbìn ín, ọdún mélòó ló ń gbà, gbogbo yẹn bá wa yànnàná ẹ̀.
Ẹ ṣeun, olóòtú.
Yes sir.
Àkọ́kọ́ náà, ohun tí mi sọ nípa ọ̀pẹ ní pé kí ni, ọ̀pẹ ó dàbí gẹ́gẹ́ bí a ṣe bí ọmọ. Ṣe mọ̀ pé bí a bá bímọ, ó yẹ ká tọ́ ọmọ?
Bẹ́ẹ̀ni.
Bí a bá tọ́ ọmọ, á jèrè ẹ̀ lẹ́yìn ọ̀la, ló lè wúlò fún ọ̀tún àti òsì.
Òsì.
Ọ̀pẹ, kí ẹni tó bá fẹ́ gbin ọ̀pẹ, tí ó bá ní èrò ń pé òun fẹ́ gbin ọ̀pẹ, àkọ́kọ́ náà, ó ti ní èrò dáadáa láti lè fi ṣoríire. Àkọ́kọ́ náà, òun ni kí ni, a bá fẹ́ gbin ọ̀pẹ, a gbọ́dọ̀ rí pé sọ̀rọ̀ ni pé a ní ilẹ̀ tí a lè fi gbin ọ̀pẹ sí. Àwọn ilẹ̀ kan wà tí ó dáa fún ọ̀pẹ, àwọn area kan sì wà tí òun ló dáa fún ọ̀pẹ. Kò í ṣe pé bí ilẹ̀ bá dáa, area yẹn lè má dáa fún, kó jẹ́ pé sọ̀rọ̀ ni pé ilẹ̀ nìkan ni ó dáa. Àkọ́kọ́ náà, ṣe rí ilẹ̀ yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ilẹ̀ tí ó jẹ́ ilẹ̀ tó tí kò tí ó lọ́ràá, tí kò ní amọ̀ nínú jù.
Tó lọ́ràá.
Ẹ̀hẹ́n. Kò sì gbọ́dọ̀ jẹ́ ilẹ̀ tó jẹ́ pé sẹ́wọ̀n ní pé omi ń dúró níbẹ̀ tí ń kọjá oṣù 3. Bómi bá máa rogún síbi náà, tó bá kọjá oṣù 3 tí omi yẹn ò lè kúrò níbẹ̀, ìyẹn jẹ́ Ó dá rogún síbẹ̀, ló máa gbóná mọ́ iṣan ọ̀pẹ.
Tó ń dá dúró síbẹ̀.
Ìyẹn jẹ́ kí ni, ló kù, kò ní lè ṣiṣẹ́ tó yẹ kí tí a rán. Omi ò gbọ́dọ̀ máa dúró síbẹ̀. Àmọ́ bó bá jẹ́ pé omi yẹn ń kọjá gbabẹ̀ ní ń lọ, ìyẹn better. A lè dọ́gbọ́n kí á la ọ̀nà fún omi kómi máa lọ, káwa sì máa jẹ àǹfààní omi yẹn. Ìyẹn tún dáa jù nítorí ọjọ́ iwájú tó bá bẹ̀rẹ̀ sí so. Ọ̀pẹ fẹ́ràn omi gidi gan-an. Ọ̀kan kan ibi tí a sì gbé fẹ́ ṣe sí tó jẹ́ yà, kò gbọ́dọ̀ jẹ́ ibi tí ó gbé sọ̀rọ̀ ni pé tí ilẹ̀ àdúgbò yẹn ń gbóná gan. Ẹ ní àwọn ibì kan wà tí a bá gbé, èmi ni irú èmi ni àwọn ilẹ̀ Haúsá ní sẹ́yìn gbé sọ̀rọ̀ ni pé ilẹ̀ omi àsìkò yìí nísìnyí ń gbóná ni. Ọ̀pẹ ò fẹ́ ibi tó gbóná jù, ó gbọ́dọ̀ máa tutù.
Bẹ́ẹ̀ ni kó sì máa gbóná, méjèèjì yẹn lòún bá ṣe. Mẹ́ bó bá tó à ń tutù jù náà, èyẹn tó dùn mọ́ gidi gan. Ó jẹ́ èkejì. Bí a bá ti ní ilẹ̀ tó ní ọ̀rá, tó jẹ́ ilẹ̀ dáadáa tí a ní lọ́wọ́, èyẹn jẹ́ pé kí ni, a ní nǹkan tó ṣe pàtàkì àkọ́kọ́ tí a ti fi ṣoríire nípa àgbẹ̀ ọ̀pẹ. Bàbá wa nílẹ̀ tán, a wà múra nǹkan ẹyọ kan, èmi ni ọmọ ọ̀pẹ yẹn tó jẹ́ seed yẹn tí a fẹ́ gbìn. Kí n padà wá sí èyí yẹn tó bá láti fi ṣe àwọn àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ fún yín nípa ìyẹn. Ní pé eréṣìí seed wo la gbọ́dọ̀ gbìn, kí ni yóò fi jẹ́ èrè fún wa lọ́jọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ni, gbogbo yẹn a máa yànnàná ẹ̀. So nínú àlàyé tí mo gbọ́ tẹ́ ẹ ṣe lénìí ni pé condition tó dáa fún igi ọ̀pẹ láti fi so dáadáa, òun ni pé ilẹ̀ yẹn gbọ́dọ̀ jẹ́ ilẹ̀ ọlọ́ràá. Èkejì ni wípé ilẹ̀ yẹn ò gbọ́dọ̀ jẹ́ ilẹ̀ tó ń gba omi dúró fún kọjá oṣù 3.
Ọlọ́ràá. Òun nìyẹn.
Ẹ̀hẹ́n, tó bá jẹ́ ilẹ̀ tó jẹ́ wípé omi ń kọjá níbẹ̀, omi wà níbẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kò dúró síbẹ̀, ó kàn ń kọjá, ó jẹ́ àǹfààní ńlá tó dáa fún igi ọ̀pẹ lọ́jọ́ ọ̀la. So condition méjì yìí ó ṣe pàtàkì. But nípa wípé Okay o, èso tá a fẹ́ mú sínú ilẹ̀ o, báwo ló ṣe gbọ́dọ̀ rí, báwo ló ṣe gbọ́dọ̀ dáa tó, gbogbo yẹn náà la máa máa yànnàná nínú ìdánilẹ́kọ̀ọ́ tí à ń pèsè fún àwọn tó fẹ́ darapọ̀ mọ́ wa later ní iwájú lẹ́yìn free training yìí.
Pàtàkì. Òun nìyẹn.
Ẹ̀hẹ́, torí àkókò wa kò lè gbà wá láyè láti mọ gbogbo nǹkan tán lẹ́ẹ̀kan náà. Okay, ìkejì ní, what are the improved seeds that can be used for cultivation? What are the improved seeds? Ó dà pé ìyẹn náà wà níbí. So àwọn seed wo ló dáa láti fi ṣe iṣẹ́ okòwò ọ̀pẹ? Torí a ní àwọn tó jẹ́ wípé mo mọ̀ wípé àwọn èèyàn ní owó nílùú ìlú Nàìjíríà yìí o, tó dẹ̀ ń wá ibi tó fẹ́ fi owó yìí sí, ṣùgbọ́n tí wọn ò ní ìṣíníyè. Àwọn èèyàn tó dẹ̀ yẹ kó tọ́ wọn sọ́nà, ọ̀pọ̀ nínú wọn olè náà fẹ́ jà wọ́n. So òun ni platform yìí ṣe wà wípé à kó tó dáwọ́lé nǹkan kan, ní ìṣíníyè nípa ẹ̀ ná kó tó di wípé o ṣe. So ẹ jọ̀wọ́, ẹ yànnàná ẹ̀ ní ìwọ̀nba, torí gẹ́gẹ́ bí mo ṣe sọ, topic tá a sì fẹ́ treat pọ̀, a dẹ̀ ní àkókò tó pọ̀. So àwọn tó bá fẹ́ mọ further nípa ohun tá à ń sọ̀rọ̀ lé lórí yìí, àǹfààní wà láti darapọ̀ mọ́ wa láti wá kọ́ ẹ̀kọ́ yìí later. Mò ń gbọ́ yín sà, ẹ yá, ẹ jẹ́ ká gbọ́.
Ẹ ṣe púpọ̀.
Yes sir.
Kí n tó lọ sérí seed yẹn, ibì kan wà tó mú condition ká tó fi gbin ọ̀pẹ tó yẹ kí n fi kún un. Ó bá yá tán tó máa tó èyí tó kó wá kó bó ṣe tó àti bó ṣe yẹ. Ilẹ̀ olókùúta kò í ṣe ilẹ̀ tó dáa fún ọ̀pẹ o.
Okay, ilẹ̀ olókùúta ò dáa.
Ká mọ̀ síbẹ̀. Tó bá jẹ́ ilẹ̀ olókùúta, kò dáa, nítorí kí ni, a máa gbóná mọ́ ọ̀pẹ wa lásìkò tó yẹ kí ó so. A mọ̀ fún àwọn àlàyé tó bá wà níbẹ̀ tó bá yá. Nípa ohun tó kan seed yẹn, àkọ́kọ́ náà, seed lọ́jọ́ àná, àwọn àgbàlagbà ń lo ọ̀pẹ ìbílẹ̀ tí wọ́n ń gbìn. Ìpìlẹ̀ ìbílẹ̀ yẹn, ó ní iṣẹ́ tóun ń ṣe lọ́tọ̀, ó sì ní ohun tó wúlò fún. Àmọ́ ilẹ̀ tó mọ́, nítorí pé sọ ni pé bí a bá dáwó sínú nǹkan, a gbọ́dọ̀ jẹ èrè ni. Èyí ń jẹ́ pé kí ni, a gbọ́dọ̀ lo seed èyí tó dáa, tó lóde tí àwọn ilé iṣẹ́ ó ṣe iṣẹ́ lérí ẹ̀ tí à ń tà fún àwọn ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀. Bí a bá wo ilẹ̀ Nàìjíríà nísìnyí, a ní NAIFOR níbẹ̀, tó jẹ́ pé NAIFOR àwọn ní í ṣe iṣẹ́ nípa ọ̀rọ̀ èèkùrọ́ tí a lè gbìn tí yóò jẹ́ sí dáadáa tí a lè fi rí èrè ní ọjọ́ ọ̀la. Bí a bá wo ilẹ̀ Benin, ìlú ilé iṣẹ́ kan wà tá à ń pè ní Kápépè, àwọn náà ń ṣiṣẹ́ ní ipa ẹ̀ tí à ń ta sí àwọn ìlú ìlú. Bẹ́ẹ̀ ni bàbá mú Abidjan, àwọn náà tún ní ilé iṣẹ́ tiwọn náà táwọn náà pàpà ń ṣe àwọn seed. Èyẹn kí ni mo fẹ́ sọ gbabẹ̀? Seed tí a bá fẹ́ gbìn sínú oko tí a fẹ́ mọ̀ pé a fẹ́ fi ṣiṣẹ́ tí ló jẹ́ èrè fún wa lọ́jọ́ ọ̀la, a gbọ́dọ̀ rà ní ìnira o, a gbọ́dọ̀ rà níbi tí a bá ti rí, a gbọ́dọ̀ rà ní ilé iṣẹ́ tí wọ́n mọ̀ nípa ẹ̀, tí wọ́n ń ṣiṣẹ́ ní ara ẹ̀. Mo ní ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ mi, àwọn lòun mọ̀ nípa ẹ̀, ó lè bá mi rí seed láyé láyé o, àìṣe o. Bẹ́ẹ̀ bá ṣe, ẹ dàbí ẹni da owó nù ní òyìṣòní, ó di ọjọ́ ọ̀la. Nítorí kíni, bí o bá gbin ọ̀pẹ ẹyọ kan lónìí, ó di ọdún 5 kó o tó bẹ̀rẹ̀ sí ká èso èrí ẹ̀. Ó bá ti bẹ̀rẹ̀ láti bí ọdún 2, ló ti pé máa rí pé à kíní yìí báyìí ó fẹ́ máa mú nǹkan kan wá. Ìyẹn ó ní bá ṣe ń ṣe gbà títí ló fi di ó fi di ọdún 5 tí a fi bẹ̀rẹ̀ sí máa wá kọ́ tí a máa fi ṣe epo díẹ̀díẹ̀. Ní jẹ́ pé kíni, a gbọ́dọ̀ dìde ká lọ síbikíbi ká ní a fẹ́ gbin ọ̀pẹ, a fẹ́ rí èrè, kí a wá lọ rà á ní àtọwọ́dọ́wọ́.
tàbí ọwọ́ ẹnikẹ́ni tí ò bá ṣe ẹni tí ó mọ̀ nípa ẹ̀, tó sì fi ẹ̀rí fi múlẹ̀ pé kíní yìí báyìí o, òun ní ọ̀nà ní ìgbẹ́ ní ká tó lè tẹ̀lé bọ inú ẹ̀. Ní àlàyé tí mo fẹ́ ṣe níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, á tún mọ wá tó gbogbo èyí tó kù lọ́jọ́ iwájú.
Ó dáa, ẹ ṣé gan ni. So gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ ṣe lálàyé, èso tó ń fi ń ṣe igi ọ̀pẹ kò ń ṣe èso tí wọ́n ń rà níbikíbi. Ah, ọ̀rẹ́ mi kan ó ní kinní yẹn lọ́wọ́ ẹ, ó dẹ̀ dáadáa. Ẹ ẹ o, ẹ má ra èso yín ní anyhow. Ẹ rà á lọ́wọ́ ẹni tó mọ̀, iléeṣẹ́ tó mọ̀ nípa ọ̀pẹ láti ṣe, nítorí wípé ọjọ́ èní kọ́, nítorí ọjọ́ ọ̀la ni. So detail nípa kinní yìí a máa sọ ní orí. Maybe I should even be interpreting immediately. I think that will ought to have been the best thing. So according to what he said, this particular question is, what is the seed? The seed. What are the expectations from the seed that is expected to give us the results that we need in palm tree cultivation? And according to Mr. Lamidi, he said the seeds that we need ought to be purchased from reputable organizations. We have some in Nigeria, we have in Cotonou, we have in Abidjan, that you can get your seeds from that will be used in cultivating your palm tree. It is not very good for anyone to just jump on you and tell you that somebody is selling this seed somewhere and you rush and go and buy the seed from them. No, no, no. Because palm tree is just like a baby you are nursing. If you give a wrong thing at the wrong time, you are going to get the result in a negative way. And we don't want anyone to have any negative beginning with his or her business. And that is why we have put together this training to be able to help a lot of people that are coming on board. So as he's talking in Yoruba, I'll be interpreting so that we'll be able to have a smooth run through this training today. So seed buying has to be well purchased from reputable organizations. He gave the names of the organization, but we'll be giving details of all these names in our training proper. So let us go straight now to the next question on our training portal so that we can end this training as fast as possible. So what is the next question now is, what is the, sorry, the cultivation condition and the improved seeds that can be used for cultivation. He has talked about. Then what is the return on investment of palm kernel processing and the average returns from your experience, sir? Yes, when we are done with the palm kernel, we are going to be talking about the processing also in brief. We are going to be taking all of them in brief so that this training is actually meant to give you the brief intro of these businesses. So, and the detailed intro, detailed information about the businesses will be taken in our training proper. So let's go straight into the return on investment. Gẹ́gẹ́ bí ìrírí yín sà, kí ni àwọn èrè tí ó máa ń jẹyọ nínú iṣẹ́ yìí pẹ̀lú ìrírí yín pẹ̀lú iṣẹ́ yìí láti ọjọ́ pípẹ́? Ẹ jọ̀wọ́ ẹ yànnàná ẹ̀ fún wa.
Ẹ ṣeun olóòtú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nísìnyí fún pa ọ̀pẹ, á pín sí ọ̀nà méjì. A kọ́kọ́ sọ àǹfààní tó wà fún ẹni tí ó gbin ọ̀pẹ, kí lè èrè profit tóun fẹ́ rí níbẹ̀. Ẹni tó tún wá gbé ó ra ẹyìn lọ́dọ̀ ẹni tí ó gbìn tó tún ṣe tó sọ di epo, kí lèrè tóun náà lè rí ní Àti
Lè rí. Ọ̀nà
òun ni. Àkọ́kọ́ náà, bí a bá wo igi ọ̀pẹ, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò sí nǹkan kan tí ó wà lára ẹ̀ tí kò ní òwúlò.
Èrè.
Epo wà níbẹ̀, ewé ẹ̀ wà níbẹ̀, apá ẹ̀ yẹn ó ní ohun tá a fi ń ṣe, igi ẹ̀ ó ní ohun tá a fi ń ṣe, ewé tí ń so mọ́ lára ó ní ohun tá a fi ń ṣe, egbò ẹ̀ tí ń wà nílẹ̀ ó ní ohun tá a fi ń ṣe nínú ewé tí à ń lò fún àwọn ọmọ. Ẹni tó bá gbin ọ̀pẹ, èrè tí ó lè rí nínú ẹ̀, bó bá gbé kó mẹ́rin, ó gbé 1,000 tàbí báwo ni mo ti wà, bí a bá wò ó sí 76%, ẹni tó lẹ́ ọ̀pẹ sí oko, tó tọ́jú ẹ̀ títí ó di ohun tí ó bẹ̀rẹ̀ sí so ní ọdún 5, láti ọdún 5 yẹn Tí ó sì ń tẹ̀lé lọ bẹ́ẹ̀, bó bá wá wo owó tí ó ná sí i, bí ó bá ná 100 owó, èyàn jẹ́ pé kí ni, ó gbọ́dọ̀ rí 76% owó tí ó fẹ́ padà wọlé fún ní èrè nínú ọ̀pẹ gbíngbìn. Òun nìkan nìyẹn náà. Bá a bá wá kò níbẹ̀, bí a bá lọ rí pé a ṣe epo, ó jẹ́ yálà ẹni tí ó lọ ra ẹyìn yẹn lọ́dọ̀ yàn tí ó mú tí ó fi ṣe epo ni, tàbí pé kí ni, ẹni tó lẹ́ ọ̀pẹ ẹ̀ fún rẹ̀ tó bẹ̀rẹ̀ sí kó ẹyìn ẹ̀, òun ló gbé ló fi ṣe epo. Àkọ́kọ́ náà, ẹni tó lẹ́ ọ̀pẹ fún rẹ̀ tí ó fi ṣe epo, èrè tí ó wà níbẹ̀ fún òun ní pé kí ni, ó gbọ́dọ̀ rí 58% ní èrè tí ó fẹ́ rí nípa owó tí ó dà kalẹ̀. Ẹni tó wá lọ nísìnyí tó lọ ra ẹyìn yẹn, tó wá tán tó sọ di epo ní òun titi ẹ̀, owó èrè tiẹ̀ ó dín díẹ̀ nínú 50%. Òun ó rí 46% lérí ohun tó fẹ́ rí ní èrè, nítorí kí ni, ó lọ rà á, ó náwó ọkọ̀, ó náwó ọ̀tún, ó náwó òsì. Ẹni tí ó sì gbin ọ̀pẹ, òun náà gangan fúnra ẹ̀ ò ní náwó tó tó bẹ́ẹ̀, nítorí kí ni, tó bá kọ́, ó ti kó o síbi tó gbé fẹ́ ṣe ìnáwó kan wà tó fẹ́ fún un.
Ó kó síbi tó máa ti
Èyí jẹ́ pé kí ni, ẹni tí ó gbin ọ̀pẹ, èrè ẹ̀ pọ̀ ju ẹni tí ó lọ ra ẹyìn tó di epo.
tó fi ń ṣe
Òun nìyẹn. Ìsín ẹni tí ó wá lọ ra epo tí kò ra ẹyìn, bí a bá wò ó lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí i pé sọ̀rọ̀ ni pé ọwọ́ epo ó lọlẹ̀ gidi gan lásìkò tá a wà yìí, nítorí kí ni, àsìkò tí ó bẹ̀rẹ̀ sí jáde ní.
Jáde lélẹ̀.
Ìyẹn èkejì, àwọn ẹni tó rà á tẹ́lẹ̀ rí, ó fẹ́ máa ní problem díẹ̀díẹ̀ kan tí ní títà ẹ̀, èyí jẹ́ ó lọlẹ̀ lásìkò tá a wà yìí. Bí èèyàn bá ná, ó bá ra epo ẹyọ kan lónìí, ló rà á lónìí, ló ná 100 ló fi ra epo lónìí, ló tọ́jú ẹ̀ síbi tó fẹ́ store ẹ̀ sí, àsìkò tí ó bá wọ́n tí ó bá fẹ́ tà á, kò lè burú títí kí o má rí èrè tí ó jẹ́ èmi ní 50% ohun tí o bá dà kalẹ̀, àyàfi tó lù ẹ́ bá ń kánjú àti lè tajà, tó bá nílò owó ló tètè tà á, ló gba owó ẹ̀ ní ó mọ̀ wá lọ. Àmọ́ kó o bá ní sùúrù, ó ní sùúrù, ló kó síbẹ̀, ló sì wá ṣọ́ àsìkò tí owó ẹ̀ lọ sí òkè, ló bá tà á, ló bá gba owó ẹ̀. Èyí jẹ́ pé kí ni, kò sí ẹni tí ó da owó sínú oko epo, ó gbìn ní ọ̀pẹ ní o, ó ra ẹyìn ó fi ṣepo ní o, ó kó owó ó fi lọ ra epo ní o, kò sí ẹni tó short nínú business yẹn.
Okay. Ẹ ṣé, ẹ ṣé gidi gan ni. So I'm going to be interpreting this right now. From his explanation about the return on investment of palm tree cultivation, palm oil processing, and the trading. The trading is not actually part of what we are here to discuss because that is the angle I personally take, because I'm a trader in palm oil, so I can tell from that angle. So we are here to talk about the cultivation and the processing. So his explanation is this. He said in cultivation, any amount you invest into the cultivation of palm tree business, from day one, you are going to nurse it till 5 good years. So after 5 years, you are expected to make nothing less than 76% on investment. Ẹ jọ̀ọ́ sà, kí n tó continue, mo fẹ́ bèrè, ṣé lẹ́yìn ọdún 5 yẹn, ó máa rí gbogbo owó tó dà lẹ̀, á wá rí 76% ni?
Ló dáa fún yín, olóòtú. Ọ̀pẹ ó jẹ́ nǹkan kan tó jẹ́ pé sọ̀rọ̀ ni pé bí ó bá bẹ̀rẹ̀ sí fún ẹ ní èrè, ẹ máa lọ díẹ̀díẹ̀ ni, ó sì máa lọ sókè títí fún 30 ọdún, 25 ọdún, bẹ́ẹ̀ sì ni 30 ọdún tó bá bẹ̀rẹ̀ sí padà wálẹ̀.
Bí ẹni kọ́lé kalẹ̀ lórí.
Èyí jẹ́ pé kí ni, tí a bá ná owó sínú ẹ̀ ní ọdún 5 tó bá bẹ̀rẹ̀ sí yọ jáde yẹn, o ò tí ì lè rí owó tó o dà sí lẹ́ẹ̀kan náà. Àmọ́ bí ọdún 5 tó bá fi ọdún 5 fi so ọdún 5 yẹn, owó tí o ná sí, ó rí owó ẹ̀ padà ní ọdún 5, ó rí owó yẹn. Ìsín lẹ́yìn àti ibẹ̀ yẹn, tí o bá wó gbogbo tó bá wá ná níkẹyìn ìgbà yẹn tí bá fi ń lọ yẹn, ó dàbí ẹni pé owó jáde, mo rajà, mo tà á, mo gba èrè bẹ̀.
Èrè.
Bẹ́ẹ̀ ló jẹ́ láti ẹ̀yìn ọdún 5 tó bá tí ká jẹ́ pé ọdún 5 ó fi bẹ̀ síso, ọdún 5 ó fi fún ẹ ní èso, ẹ̀yìn ó jẹ́ ọdún 10, Láàrin ọjọ́ tó gbìn tí dọdún 10 yẹn, ó rí owó rẹ̀ padà wọnú.
Wà á tún rí
Ó bá kó bẹ̀ yẹn títí fi lọ 30 ọdún, ìwọ ó máa gba owó, ó máa da díẹ̀ sí, ó máa gba pípọ̀, ó máa da díẹ̀ sí, ó sì máa gba èyí tó pọ̀ tí ó fi di ọjọ́ alẹ́ rẹ̀ wà nìyẹn.
So Àlàyé yẹn ó múnádóko gan ni. Ẹ ṣé gan ni, a dúpẹ́ sà. So his explanation is this because I know where questions can be coming from. People will want to know, ah, is it the whole amount I'm going to see with the 76% or 76% profit? So it is profit on your investment because this is a passive income business. It's just like someone that builds a house. If you erect a house today, you cannot get the whole amount you invested into building a house the very first year of renting it out. And that is the difference. So anything you invest into palm tree cultivation, you are expected to see 76% profit on investment. Then if you are the one that will process the kernel that is coming out from the palm tree, you are expected to have 58% profit of the processing, I mean, of your processing. So if you cost all the palm kernel and produce, you make 58%. And if you are falling in the angle of someone that wants to just buy and go and sell, they are expected to make like 46% profit on investment. So it's a win-win at all time with palm tree cultivation and processing. And he made mention that for you that is an investor into this palm tree cultivation, you have the tendency of making money even from the palm kernel, from the leaf, from the roots, from every part of the body till the tree even dies. You are still making money. Till they bring it down like this, money is still coming up because that is where they also bring palm wine from. So palm tree is a very rich tree that is filled with goodness. And we have always been hearing this from our fathers until Mr. Lamidi is able to expatiate on it. And we are really very glad to have this information today. So for return on investment, you can have as detailed 78% for someone that has the plantation, 58% on processing of the palm kernel for you that has the plantation.